FM, Pan African Radio.
You are welcome to today's morning spree. Kukuru, cock-a-doodle-doo. Wake up, wake up, Africa, wake up, Africa, wake up, Africa, wake up. Your girl Ajoke Ade is right here on the MIC this morning on today's Wake Up Call. Ndewonu, aha m bụ Àjọkẹ́ Adé. Sannunku, sunana Àjọkẹ́ Adé. Àní ẹ kú dédé ìwòyí o, orúkọ mi náà ni Àjọkẹ́ Adé. Ọmọ yín, olólùfẹ́ yín náà ló wà lórí ìkànnì ní wákàtí ọ̀wọ̀ yìí torí pé kí gbogbo àwọn ọmọ adúláwọ̀ kí a jí dìde. Wake up, wake up, it's the morning's wake up call on Dudu Spree FM. Do not forget, this is the first and only Pan-African radio, and we set out to do something rebranding the African entertainment. Your girl Ajoke Ade right here on Dudu Spree FM. Don't you change that dial.
This is Duduspree FM, Pan African Radio.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Aláwòrán tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àtàláfíà. If you are just joining us, there's the first and only truly Pan-African Medias, and of course your girl Ajoke is right here on the MIC. We dey do am like Olodumare send us. The thing wey we carry come ó lágbára lénìí, ilé kún fọ́fọ́. Many thanks to everybody wey be say don make this one successful. Please donate to us and donate for us. Many thanks to our software engineers wey dey do better behind the scene. www.duduspree.com. Cypher was with me and we were working round the clock to ensure that all over the globe we can support us with any currency. And then many thanks to Oyindamola Erigbemi, who is also doing the job all the way from Washington, from Africa to Washington, to Australia to Asia, in fact to Europe, Antarctica, and enter space. Na only Duduspree fit do am, and na because the youth have decided to wake up with the support of sound minds and great and awesome babas like Grandpa Patrick, ẹ ṣé púpọ̀, Grandpa Àròpọ̀, ẹ ṣé púpọ̀, Grandma Mikuleyi, Grandma Stella, thank you so so much, we thank you. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Bẹ́ẹ̀ ni, and there is one mama wey be say give us advice today, regards to hear, because we must listen to the words of the elders. Bẹ́ẹ̀ ni, and after listening to the words of the elders, we will actually now also talk our own. Mama say, my dear children, ẹ gbà.
Sit down and listen carefully. Life is filled with ups and downs, and money is often the cause. Through experience, I've learned that money can be a powerful tool, but it should not be the center of our existence. Saving and managing money wisely is important, but what matters most are the relationships, memories, and experiences we create with our loved ones. Never forget to live within your means, avoid unnecessary debts, and plan for the future. Learn to give generously to others and be grateful for what you have. Money can bring comfort, but it cannot buy happiness. True wealth lies in love, health, and the joy of living. Be wise in your financial choices, but always remember to keep your values and priorities in mind. Remember that life is precious and money cannot buy everything. Be kind, generous, and responsible in your relationship with money, and you will discover that true wealth is found in moments shared with those you love. You are my greatest wealth and my greatest pride. My dear children, sit down and listen carefully. Life is filled with ups and downs, and money is often the cause.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀ ìyá wa. Adúpẹ́, adúpẹ́ pé o.
Through experience, I've learned that money can be a powerful tool.
Bẹ́ẹ̀ ni, money is always the cause of karakata yamayama. And then this money, which is a powerful tool, we are learning from it and also becoming better. We thank Olodumare, and many thanks to all my egbons wey be say dey behind the scene dey give us this content all the way from Manchester. Ẹ ṣé púpọ̀, adúpẹ́, adúpẹ́ pé òkun. I see something again, the youth are also talking. Say they are brave. I am Akinkanju. I don't know about you today. As an African, you are brave. Live through your bravery. Bẹ́ẹ̀ ni, ó yẹ gbà.
I'm Akingonian, born and raised in Africa. Come experience Greatness, you won't want to miss it. A culture so rich, you gotta give it a shot. A continent so big, there's plenty to explore. From the savannas to the mountains, Africa's where it's at. Sounds and stories you can learn all of that. From the east to the west, we got more to show. Celebrate our greatness, time to let it flow.
Yeah, this is the first and only truly Pan African Media House, and of course, it's your girl, Ajoke. I don't give you all this one left and right, front and back, center join. Ẹ má gbàgbé pé ilé kún fọ́fọ́. The AFRI 24 continues, where we give you all the global gist for all the languages on top continent of Africa. And in fact, the newsroom dey there. We go dey sandwich am and fast forward match will do it because you know wọ́n ní bórí bá ṣe tó náà ló ṣe ń fọ́ olórí. Orí òkú ní fọ́ wa láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. We thank you, Mama, for your advice. We have taken it and we will continue to learn from wetin Mama talk. Mama don give us advice o. And this Akinkanju don talk am too today say we are brave. Dear friends, whatever you do today, just know say you are brave. You can live above the decadence of this age. In fact, you will live above it because that is why Olodumare has brought us all together at this time. There was something we were considering before today we started. Bẹ́ẹ̀ni, we started this and we need to actually end it. And then I think we still have a bit to go. But the ending of this story, ó ní nǹkan ṣe pẹ̀lú wa, and that was we discovered that some people have been hypnotized, and this very guy that you are seeing actually showed who all of us can actually be. So wọ́n ní lówe lówe nìlù ògídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́n. Ẹ jẹ́ kí ẹ̀yin kẹ́ jẹ́ ọlọ́gbọ́n, kẹ́ jẹ́ ọ̀mọ̀ràn, kémi kí n jẹ́ òpè lénìí. Ndewo sọnùkù salamu alaikum. No forget say for here anything wey dey fall for you, dey fall for us. And we are intentional in everything we are doing. We are fixing Africa, building Africa, and it's your wake up call. Ẹ gbà.
Whom do you dislike the least in your group here today?
The least?
That's right.
Well, I guess Captain Marco, ma'am.
Okay, so sorry about that. If you are just joining us, yes, there is a bit of a technical glitch around that. And we are talking about a man that has been hypnotized. Today, you need to wake up and get above hypnotism. Ẹ gbà.
Keep forgetting that you're a young country and your attention span is limited. Tell me, Raymond, have you ever killed anyone?
No, ma'am.
Not even in combat?
In combat? Yes, ma'am, I think so.
Of course you have, Raymond. Raymond has been a crack shot since childhood.
Marvelous outlet for his aggressions. May I have the bayonet, please?
Not with the knife, with the hands.
With the hands?
Here, have him use this.
Ah, da, da. Raymond, whom do you dislike the least in your group here today?
The least?
That's right.
Well, I guess Captain Marco, ma'am.
You notice how he is always drawn to authority? That won't do, Raymond. We need the captain to get you your medal. Whom else?
Well, I guess Ed Mavoli, ma'am.
Ah, that's better. Now then, Raymond, take this scarf and strangle Ed Mavoli. To death.
Yes, ma'am.
Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n lónìí kí èmi kí n jẹ́ òpè. Tẹ́ bá rí ọkùnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní wípé ṣé ó ti ṣe nǹkan burúkú rí? Ṣé ó ti pààyàn rí? Ó ní irọ́. Ó ní ṣùgbọ́n òun ti pààyàn rí ní ojú ogun. Ó ní bí àwọn tí e get as dem dey take wire wire the brain of people who are under hypnotism, zombieism or being brainwashed, in which they will only think and reason what has been put into their mind. Today, it is a wake-up call for you so that you will know that everything in life is not in black and white like you have been told. And this man will end up actually going without his consciousness. Those of you wey dey watch us for YouTube, you go see am. Oluwa. And the person that he was about to actually do yamayama katakata for, e dey look am. There is also somebody who is also in the director of that other person's life. These are people who have been conditioned, and we should ask ourselves, what stage are we? Who are we? Are we the one conditioning people, or we are the one directing the stage of their lives? Or rather, we are even the object of destruction? That is the wake up call for you and I today. We will be bringing this out. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé eré ìtàgé ni, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé wa gẹ́gẹ́ bí ọmọ adúláwọ̀. It has a lot to do with us at this moment. Many thanks to everybody wey just dey join us. It's your girl Ajoke. If you no know the road to the Dudu Spree chat room, that is where I fit follow you talk at this kind time, and na there we dey put our mouth where our money is. So put your mouth where your money is. Dudu Spree is where your money is at this moment. Of course. Support us and you'll be glad you did. Ẹ wò ó báyìí o. Wọ́n fẹ́ fúnyàn lọ́rùn pa ẹni yẹn gan tí ní ah kí ló dé ṣe the director of his life say wait now. Na so dem dey tell us to wait on top Afriland, and before you know it, ẹ wò ó, the guy who is actually doing it will not even understand, and those of us who are actually victim, we will not be able to talk until the reality dawn on us. Will you decide to wake up today, or you will decide to be a zombie? We must wake up.
This is Dudu Spray FM, Pan African Radio.
You are welcome to today's morning spree. Kukuru, cock-a-doodle-doo. Wake up, wake up, Africa, wake up, Africa, wake up, Africa, wake up. Your girl Ajoke Ade is right here on the MIC this morning on today's Wake Up Call. Ndewonu, aha m bụ Ajoke Ade, Sọnụnkụ Sunana Ajoke Ade. Àní ẹ kú dédé ìwòyí o, orúkọ mi náà ni Àjọkẹ́ Àdè. Ọmọ yín, olólùfẹ́ yín náà ló wà lórí ìkànnì ní wákàtí ọ̀wọ̀ yìí tó ní pé kí gbogbo àwọn ọmọ adúláwọ̀ kí a jí dìde. Wake up, wake up, it's the morning's wake up call on Dudu Spree FM. Do not forget, this is the first and only Pan-African radio, and we set out to do something, rebranding the African entertainment. Your girl Ajoke Ade right here on Dudu Spree FM. Don't you change that dial.
This is Dudu Spray FM, Pan African Radio.
Oh yes, it's the wake up call and your girl Ajoke dey here. We dey do am like Olodumare send us. Please support us, you'll be glad you did. Donate to us, donate for us. You can donate to us on our website www.duduspree.com, SPREE, please. And you can donate for us with the reason on Opon Iwa and even YGY Global Transformation Limited. Put am for the reason to be what? Dudu Spree. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa káàkiri gbogbo àgbáláyé. We cannot say it louder than this because it is a great deal for us at this moment and at this point in time in our life. We need to wake up, we need to do our own, duduspree.com náà ni ibi la ti ń dá bẹbẹ lúkẹ́, la ti ń rọ̀ bí òjò, la ti ń ṣe ohun gbogbo bí Olódùmarè ṣe rán wa. Don't forget, you need to stop dreaming today and start doing. Because if you do not stop dreaming and start doing, you are likely to become the prey in this whole scheme of things. The message of Dudu Spree for you today is to stop dreaming and start doing. Take the giant step today. Take it. Subscribe to our channel. Follow us on all of our social media handles. Anywhere where you see Dudu Spree, ẹyẹ méjì kì í jáṣà, pàápàá jùlọ tẹ́ bá ti rí àwòrán ilẹ̀ adúláwọ̀ tó ní gbohùngbohùn nínú, ìyẹn tí à ń pè ní microphone, na there we dey. Please, you will be glad you did. And then we just have to speak to ourselves, and I want to make it short and sweet, fast and furious, because we are going straight. This guy dey look me korokoro, na sport WhatsApp we dey yi now, and e just dey say, ṣé wọn ẹ tí jó orin Sùwé rí? Sùwé, Sùwé, ó dà bí orin Sùwé ni bọ̀bọ́ yìí ń jó nígbà tó ṣe kíni tí ó gbà sí àwọn. Bẹ́ẹ̀ ni, many thanks to Damai, who is the producer of the Sport WhatsApp. He can be a forgetful producer, but he's doing a great job. Sí àǹtí Àjọkẹ́ ẹnu yín, ẹ má dá mi lóhùn. At least na my brother, so I must talk to am. Ẹ bẹ́ẹ̀ ni, kí la máa ń fi àgbàlagbà ṣe ju ká fi rẹ́mọdé jẹ. And this one na NBA. The Cleveland Cavaliers cannot win with Darius Garland in his current role. Wọ́n ló ń jó lọ. Èmi kan mo sọ, àwọn náà sọ. The Cleveland Cavaliers may need to rethink. They are thinking the use of this ọ̀bọ̀ọ̀bọ̀ ó tó ṣan, ó dẹ̀ handsome now. And na even my own bobo. But both men are just shooting junk at times and not moving the ball around, failing to drive, and they are failing to drive to the rim. So wọ́n ní ẹ wò ó, ó dàbí pé ẹja gbá bọ̀bọ́ yìí sẹ́gbẹ̀ẹ́ kan, no be me talk am. And that is why anywhere wey you dey on top the globe, do the better for yourself, for your people, and for your land. Of course, this is Dudu Spree, the first and only, and I still dey waiting sport WhatsApp. Make I carry you go this one wey be say na gentleman. I no be gentleman at all. I no be gentleman at all. I no be gentleman at all. Oh, I be African man original. Maybe that is why many Africans no dey play golf. Oh. But I know say some of us dey play am, especially those of us wey dey the island. Any island for Afriland, dem dey play golf for there. Bẹ́ẹ̀ni, Seychelles. Ah, Seychelles is one place I want to visit, and that is my next, please sponsor me. Ajoke wan go to Seychelles. Yes, for Afriland. Bẹ́ẹ̀ni, na here we dey, na Africa we dey, make we hear. I no be gentleman, but this gentleman, World Cup contender, this guy wey be say we dey call the Conor Graham, aiming to go one better than this person in the Lithium Trophy. So the prestigious event wey be say mark the crucial period in the start of the battle wey be say na Stuart Wisden, Great Britain and Ireland side. So this ẹ̀gbọ́n wey we dey look don talk say, I no be gentleman o, I no be gentleman, especially when it comes to winning. I am going to use everything that Olodumare has given me. Say this guy get Olodumare. Yes, so na so e be. Na so e be. So e talk say e go use am, and he is waiting for better, and especially he's going to win that lithium trophy. You too, which trophy you wan win? So I say Ajoke trophy. The trophy wey you dey win na the one wey dey inside green bottle. I pity you when the whole world has already win am. Like they will say for my hometown, say Ọ̀nì àjò ti múrù lọ. Na òru dey this kind guy hand now wey be say e don dey aim for better. E better wake up. So the last one wey dey look me korokoro na the MMA and lọ sí bẹ́ẹ̀ni Julia Erosa ni is don plan to give Octagon newcomer Fernando Padilla a rude welcome at the UFC. Why now? He say he will give him a rude welcome o, no be me talk am, for UFC Fight Night wey be say na the 223. I like that number. My own number na 222. Yes, so you too, you can actually check your life and think that what is your own number for life? Everybody's got their number. There's a number that work for you. Don't tell them say na me talk am. This is Dudu Spree, the first and only truly Pan African Radio 222 Èjì Ogbè náà ni ṣèbí tire tíbi tire òní àdálẹ́ ayé. Ṣùgbọ́n lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, anywhere wey you dey, just dey listen and say àmín. The blessing wey dey life go follow you and the negativity wey dey there go remove. But by the time the two come together, there will be neutrality that will make you move forward. So move forward today. Na Afri 24 we dey and na the sport WhatsApp segment I dey give you. So na this Julius Erosa, e don talk say e go give the octagon welcomer the rude one. Na for Las Vegas we dey hear this one. I love Las Vegas too. So after moving from Seychelles, I'm gonna go to Las Vegas. Mummy Adékẹ́mi, ẹ yẹ sponsor mi. Mummy Adékẹ́mi, she dey go on top cruise lórí omi. Wọn ò mú mi dání o, mo wá lèmi fẹ́ lọ wo movie, wọ́n ní kí n má lọ. And that is my mama wey be say dey United Kingdom. Ẹ ṣé púpọ̀. Gbogbo ẹ̀yin bàbá wa ní Ireland náà, ẹ fún wa ní owó. Ẹ please support us, support Dudu Spree so that we go move to our permanent site and we see say we dey do am better. July Rosa, this thing wey you talk, I no know, but he said there is a big discrepancy in the experience between the two, and Erosa said he intends to use it to his own advantage. No be e say òun máa fi yàn án jẹ ni. He said not only is it his debut, but he hasn't fought for a couple of years, so òun náà máa wò ó wò ó wò ó. To fight a guy like me is not a fun. Eh, bàbá yìí ló ń sọ̀rọ̀, ó pọ̀ jù. He said it's not a fun. So anyone to debut with me, I am 6-6 in UFC, and so I am 50-50 record. So it is the experience so that comes behind it. You hear this one, he say, well, má máa ta sí mi nítakùtà, no be me talk am. Na this thing wey we dey see. And then from that, I dey see my own indigenous game for Afriland wey be say e dey always gba yagiyagi lára mi, e dey totori me and I no dey play with am. Indigenous game. Bẹ́ẹ̀ni, na so e dey do, dududu. This one e dey remind me of the one wey dem call the golf. So this one wọ́n máa ń gbá sínú ẹ̀ ni. Ẹ wò ó, bó ṣe kéré, ẹ jẹ́ n jẹ́ kó tóbi kẹ́ ẹ lè rí dáadáa, especially those of us wey dey on top the video, the TV and everything wey dey watch us. Dudu Spree don move, we don move. Kí ló ń fò lókè Dudu Spree? Kí ló ń fò lókè Dudu Spree? Dudu Spree ooo. Ẹ support wa, òun mo ṣe ń kọrin. So na indigenous sport games we dey right now. We dey tell you say wetin dey happen. The ghetto, KKK too plenty for Afriland sha. Yes, yesterday we were talking about Juske. Today na the ghetto, also known as Jupaka, Upuka, Mangaba, Ugeda, Ukugeda. Bẹ́ẹ̀ni, Ukugeda. This is a coordination game that is mostly played by girls. If you get girls for house, na this game you fit play for am with am, na im we be. You go see that everything wey we dey do for Afriland na because of to dey teach. How many stones? Na 10 stones we dey use. We dey go put am for inside the koto and the girl go carry am and go come dey throw them up. 10 o, no be three like the obodo oyinbo dey do, like juggling. So they will be juggling the pebbles up and down until all of them go back into the iho. How dem dey take do am? The rules of this game. The ghetto is usually played by two players and can be played with pebbles or marbles or small small stones. Abeg, no let the stone enter your eyes o. The player throws a stone called mokinto into the air and then tries to take out as many stones as possible from the circle before they catch it again with the same hand. Oh my goodness. So you will throw the stone up from the ground and you'll be catching them back. Oluwa, just with the same hand. Oh my goodness, this is a game that is so technical and I love it so so much. It helps us to be able to think. So as you are doing it, if the player fails to catch the goal, it is the next player's turn. The player who has managed to do 10 rounds of taking the stones out and systematically placing them back is the first to win the game. So as you dey do am, you go dey throway, catch, return, throway, catch, return, throway, catch, return. So if you no know, this is a game that We need to teach our children. This is the indigenous sport games on top Afriland. Na for only Dudu Spirit we fit do am, you fit see am. And I thank everybody wey be say waka waka all over the globe to bring this to us. And I see something wey be say dey happen for ìròyìn. And I know say ìròyìn shey you go talk am by yourself. So from there, go come go to all other ìròyìn. Ilé-iṣẹ́ aláràgbàyídá náà la wà, ibí la ti ń dá bẹbẹlúkẹ. Don't get it mixed up. For Duduspree, dem no fit catch up with us. For Duduspree, dem no fit do am like us. For Duduspree, dem no fit even understand us. For Duduspree, the only thing wey dem fit do be say make dem support us. Because for here, we no dey follow follow, we dey on top our own lane, and that lane is so different, and nobody, nobody, nobody can catch up with us. Yes, so now Olodumare do am for us, and we thank him. I am excited today, I am happy today, and I am hopeful today. You to go with this hope, go with this excitement, and win the race of your life. Because for this life matter, you are the winner and you are the true son of the soil. So as you dey start the news, make I give you this, because na Dudu Spirit we dey o. Na Africa we dey o, make you hear. I no be gentleman at all o.
Ìròyìn àgbáyé tó dáńtọ́ láì figbá kan bọ̀kan nínú, ìròyìn eré ìdárayá àti àwọn ètò lónírúurú fún ìgbáládùn àwọn olùgbọ́ wa. Dúdú Spray FM, ẹ má yí kúrò, ẹ filẹ̀ bẹ́ẹ̀ kó dúró bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, èyí ni àwọn ìròyìn tó lọ lọ́wọ́ ní gbogbo àgbáláyé tí a mú tọ̀ yín wá láti Dúdú Spray FM Radio. Orúkọ tèmi oníròyìn fàkókò yìí náà ni Tèmítọ́pẹ́. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba dẹ́dà, ọba àṣẹ̀dá, ọba àṣekọ́ má kú, ọba àdàgbà má pààrọ̀ òye, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Olúwa ò ṣe, àdúpẹ́ ní ọwọ́ rẹ̀ o. Níbẹ̀, jẹ́ ká gbọ́n kókó inú ìwé ìròyìn ká tó wá gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. US àti South Korea gbìmọ̀pọ̀ láti ṣèdúnàdúrà àwọn ohun èlò ogun. Àwọn adáàbòbò Bakhmut ní ìpòrúru ọkàn kí àwọn alátìlẹyìn wọn má fi wọ́n sílẹ̀. Ilé-ẹjọ́ kọ̀ láti mú ọwọ́ òfin kúrò lórí ohun ìní Félicien Kabuga ní Kenya. Nígbà yẹn máa bá mi ká lọ bí wọ́n ti mọ̀ mú ìròyìn náà tọ̀ yín wá lẹ́kùnrẹ́rẹ́. US àti South Korea ti gbìmọ̀pọ̀ láti ṣèdúnàdúrà yìí tí yóò dojú kọ ìhàlẹ̀ North Korea pẹ̀lú ohun èlò ìjà ogun. Washington gbà láti máa pèsè ohun èlò ìjà ogun abẹ́ omi fún US àtàwọn ohun mìíràn láti lè gbé lọ sí South Korea. Ní ìpadà ọ̀rọ̀ yìí, South Korea náà gbà láti máa ṣe ìgbédìde ohun èlò ìjà ogun tí US bá fi ránṣẹ́ sí ìlú rẹ̀. Ní ìtẹ̀síwájú sí i, ní báyìí Washington ti polongo pé òun yóò jẹ́ okun àti agbára fún àwọn orílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn ohun mìíràn tẹ́pẹ́ wọ́n lò láti lè fi kojú òṣùwọ̀n láti lè kọlu North Korea fún gbogbo ìhàlẹ̀ tó jẹ́ pọ́ tí ń ṣe lọ́jọ́ tó ti ṣe díẹ̀ sẹ́yìn. Báwo ti máa tẹ̀síwájú sí nínú ìròyìn wa, ẹ má bá mi ká lọ. Ní ọdún kan sẹ́yìn, Volodymyr Zelensky àti àwọn ajagun rẹ̀ nípa pé ìtara ogun Russia, wọn kò mọ̀ wípé àgbò tó múdi lọ sẹ́yìn agbára ló lọ mú wá. Russia rọra ń yọ sí wọn díẹ̀díẹ̀ ni wọ́n rò bóyá ó ti tán ni. Ìtara wípé wọ́n fẹ́ lé Russia kúrò ó ti mú wọn kí wọ́n mú gbogbo bárẹ́ẹ̀lì 40 eléyìí tó jẹ́ BM-21 eléyìí tí wọ́n ní ní ìpamọ́ kí wọ́n lọ gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo nígbà tí Russia gbé ogun dìde tí ó kọlù wọ́n ní ọdún kan sẹ́yìn lọ́hùn. Ní báyìí, orílẹ̀-èdè yìí náà ṣaláì ní ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ogun lójú ogun bí ìdojúkọ Russia ṣe ń peléke sí i. Èyí ló fà á tí àwọn tó ń dáàbò bo Bakhmut lójú ogun fi bugbe ta síta, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun èlò ogun tó ń lò pátápátá ló ti di wípé gbogbo rẹ̀ ló ti ń fìdí rẹmi, tí gbogbo rẹ̀ ti ń fà sẹ́yìn, tó sì jẹ́ wípé wọ́n ní ìpòrúurú ọkàn pé ṣé kìí ṣe pé gbogbo ìgbà ló máa dé pé ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá, gbogbo àṣà ni à ń béèrè pé ǹjẹ́ ṣé kìí ṣe pé àwọn tí wọ́n ti àwọn lẹ́yìn ṣé wọ̀ ní fi wọ́n sílẹ̀ báyìí? Nítorí gan bí a ti ń sọ̀rọ̀ lọ́rọ́ báyìí, àwọn Russia tó jẹ́ wípé wọ́n lépa pé á sùn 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 tí wọ́n lé bí sùn, wọ́n ti ń súnmọ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀kẹ́ ni ó léwu fún àwọn ajagun Ukraine lọ́pọ̀lọpọ̀ láti dúró lójú ogun. Bóyá kó dúró ni àbí kó sá, a kò mọ̀, nítorí gbogbo àwọn tó wà lójú ogun yìí kò sóhun èlò ogun tẹ́pọ̀ lè fi dojú kọ àwọn ajagun Russia. Báwo ti máa fẹ́lẹ̀ kásẹ̀ nílẹ̀, ẹ máa bá mi ká lọ. Ilé-ẹjọ́ ìdojúkọ ìwà ìbàjẹ́ ní Kenya kọ̀ láti gba ẹ̀bẹ̀ ọmọkùnrin Ọ̀gbẹ́ni Kabuga tó ń bẹ̀bẹ̀ kí ilé-ẹjọ́ dákun dábọ̀ kó fún àwọn ní díẹ̀ nínú ohun ìní bàbá àwọn kí òun lè pèsè ibi ààbò fún màmá òun. Wọ́n gbé ẹjọ́ yìí dìde ní ọdún 2008. Ní ìgbà yìí ló gbẹ́sẹ̀ lé nígbà yìí ni àwọn ìjọba gbẹ́sẹ̀ lé ohun ìní Ọ̀gbẹ́ni Kabuga láti lè fi Láti lè fi tu àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n kó kòǹgẹ́ aburú ìṣẹ̀lẹ̀ náà nígbà náà, láti lè fi kùn wọ́n lójú. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọdún 1994, eléyìí tí ó pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí run. Ní ìtẹ̀síwájú sí i, lẹ́yìn èyí ni ọ̀gbẹ́ni Kabuga na pápá bora kí ọwọ́ ṣùgbọ́n òfin tó tẹ̀ ní France ní ọdún 2020. Bó sì lè wá jẹ́ pé wọn kò gbélẹ̀, tó jẹ́ pé àwọn ẹbí rẹ̀ ń tàràkà. Ìtara yìí gan ló tún wá mú aya arákùnrin tóun náà fi yọjú ní ẹjọ́ pé ẹ tẹ̀ dúró náà nígbà tẹ́ gbẹ́sẹ̀ lé gbogbo ohun ìní ọkọ òun, ká sì wá sọ pé ó ṣe ohun tí ò dá lóṣìtọ́, ṣùgbọ́n kí ó ní àrídájú pé gbogbo ohun ìní rẹ̀ pátápátá tẹ́ gbẹ́sẹ̀ lé wípé nínú owó tó rí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 1994 yìí, ibẹ̀ ló ti rí. Wọ́n ní kò kọ àwọn wípé kí ló dé tó jẹ́ pé ó fi sálọ, tó jẹ́ pé kò lè tú aṣọ lójú eégún, wípé nítorí náà gbogbo ohun tó ní pátápátá ni wọ́n ó gbẹ́sẹ̀ lé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ti wà ní ọdún tó ti pẹ́ sẹ́yìn. Gẹ́gẹ́ bí tó bá máa kà nílé ní méjì, ọ̀rọ̀ yá ti máa lọ bí ọdún 26 sísìn, tó sì jẹ́ pé wọn kò tíì fún wọn ní ohun ìní wọn, tó jẹ́ pé àwọn ẹbí arákùnrin náà tàràkà kiri. Báyìí la ó máa rí mọ lórí ìròyìn wa. Ẹ má ṣe gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pèpè sí wa, ẹ bá wa tẹ̀ sí +1 212 256 9117. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé fẹ́ ṣèpolówó ọjà lórí ètò abala iṣẹ́ ní iṣẹ́ jẹ́, ẹ bá mi tẹ̀ polówó ọjà yín sí duduspreeofficial@gmail.com àbí ajokeade@duduspree.com. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé nírọ̀wọ́ kan àti mìíràn tẹ́ pé fẹ́ ṣe fún wa, ẹ bá mi tẹ̀ sí www.duduspree.com ní PayPal àbí Opon Iwa Dudu Spree. Bẹ́ẹ̀ náà lẹ́dẹ̀ sílé bá fi sílé ìfowópamọ́ wa ní GTB Bank ní orúkọ lé ní àkáǹtì wa 0714456525 ní eléyìí tí orúkọ ilé ìfowópamọ́ wa ń jẹ́ YGY Global Transformation Limited. Gbogbo ẹ̀yin tí bá ní ìbéèrè kankan tí fẹ́ béèrè lọ́wọ́ wa, ẹ bá wa ti béèrè yín sí info@duduspree.com. Ibi tí ẹ ti ń gba náà Dudu Spree FM Radio. Orúkọ tèmi oníròyìn ìfọkànkò yìí náà ni Tèmítọ́pẹ́. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí sí wa, ó dàbọ̀.
Radio.
You are welcome to today's morning spree. Kúkúrúkú, cock-a-doodle-doo. Wake up, wake up, Africa, wake up, Africa, wake up, Africa, wake up. Your girl Ajoke Ade is right here on the MIC this morning on today's Wake Up Call. Ndewonu, aha m bụ Ajoke Ade. Sannunku, sunana Ajoke Ade. Ẹ kú dédé ìwòyí o, orúkọ mi náà ni Àjọkẹ́ Adé. Ọmọ yín, olólùfẹ́ yín náà ló wà lórí ìkànnì ní wákàtí ọ̀wọ̀ yìí tó ní pé kí gbogbo àwọn ọmọ adúláwọ̀ kí a jí dìde. Wake up, wake up, it's the morning's wake up call on Dudu Spree FM. Do not forget, this is the first and only Pan-African radio, and we set out to do something, rebranding the African entertainment. Your girl Ajoke Ade right here on Dudu Spree FM. Don't you change that dial.
This is Dudu Spree FM, Pan African Radio.
This is the first and only Pan-African